Mr Latin, ìyẹn president TAMPAN, ó ti fọ́gbà yín ga. Kí ni bàbá sọ? Ẹ jẹ́ kọ́kọ́ wo ihun tó bí èèyàn Fẹ́mi Adébáyọ̀ níbi ìpàjẹ́ wẹ̀múwẹ̀mú àwọn TAMPAN tí wọ́n ṣe. Mò ń bọ̀ ná, ẹ kọ́kọ́ gbọ́ ìbéèrè tó bí. Tó bá ti gbọ́ ìbéèrè tán, mo tún ń padà bọ̀ á wà.
Wa tí ẹ jẹ́ cinema actors, big screen actors, kí ló dé tẹ́ kì í fẹ́ dá àwọn èèyàn wa tó ń ṣe YouTube ló mọ̀ ọ́?
Thank you. Thank you.
Have I speaking your mind?
Yeah.
Mi lè fẹ́ bẹ̀rẹ̀ question.
Aha, ẹ ti gbọ́ ìbéèrè tó tì síwájú èèyàn Fẹ́mi Adébáyọ̀. Gbogbo yín náà lẹ mọ̀ pé Fẹ́mi Adébáyọ̀, ó jẹ́ ìkan láwọn àgbà òṣèré tó jẹ́ pé ó máa ń ṣe sinimá movie. Kó tó wá di pé mú ìdáhùn tó fi dáhùn wá, gbogbo yín náà lẹ mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ Nollywood lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ní century tá a wà yìí, segregation ti wà. Àwọn kan ń ṣeré orí ìtàgé, àwọn kan ń ṣeré tó jẹ́ pé orí YouTube lówó tí wọ́n mọ̀. Bẹ́ẹ̀ ni àwọn àgbà òṣèré kan sì wà tí wọ́n ti di gbajúgbajà, tí wọ́n ti lórúkọ, tí wọ́n ti nífọ̀n léèkánná, tí wọ́n tún ti wá lówó láti lè ṣe eré tó jẹ́ pé inú sinimá nìkan lẹ ti lè rí wò. Lára wọn ni Fẹ́mi Adébáyọ̀ wà. Torí náà ni Mr Latin ló fi ti ìbéèrè náà sí pé ká fi lè mọ ìdí tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ń ṣeré sinimá, ẹ ò fẹ́ dá àwọn tó jẹ́ pé upcoming, tó jẹ́ pé owó tiwọn kẹ́jẹ́bú ni, orí YouTube nìkan lẹ ti lè rí wọn wò. Tí ẹ mọ̀ pé December tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ni wọ́n ti ṣeré. Àwọn kan gbé tiwọn sórí YouTube, bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n lówó, tí wọ́n lè ṣe sinimá, inú wọn ni Fúnkẹ́ ọmọ Akíndélé wà. Ẹ mọ̀ pé ní December yìí, ó ṣe behind the scene. Tẹ́ ẹ bá rí behind the scene èèyàn lórí YouTube, ayédèrú ni, torí pé sinimá nìkan lẹ ti lè rí wò. Behind the scene tá a sì ń sọ yìí, eré tẹ́ ẹ bá ní ká calculate owó tí wọ́n fi gbé jáde, kì í ṣòwò kékeré rárá. Ṣé ẹ wá lè sọ fún mi pé ẹni tó jẹ́ upcoming ṣó lè afford láti lè gbé irú movie náà, láti lè gbé jáde pẹ̀lú owó takuntakun, owó ribiribi tí yóò fi ṣe? Bákan náà, Tóyìn Abraham, ó náà gbé kan jáde. Èyàn ìmú ìdáhùn tí Fẹ́mi Adébáyọ̀ tó fi dáhùn wá o. Kó tó di pé mú dáhùn wá ni mò ń sọ fún yín pé nínú àwọn òṣèré tí wọ́n máa ń ṣeré big screen, èyàn cinema, ní Tóyìn Abraham náà wà. Ó náà ṣe Over Sabi Aunty. Over Sabi Aunty tá à ń sọ yìí, ẹ lè rí lórí YouTube, orí sinimá, inú sinimá nìkan lẹ ti lè máa rí wò. Ẹ sì mọ̀ yí pé eré àgbéléwò ní ìsìn, owó ribiribi ti wà ń bẹ̀, ṣùgbọ́n owó la fi wówó. Mr Latin náà ti wá sọ wípé kí ló dé ẹ̀yin àgbààgbà òṣèré tẹ́ ẹ ti lóko, tẹ́ ẹ ti nífọ̀n lẹ́ẹ̀kan tẹ́ ẹ ti lówó, tẹ́ ẹ ń ṣeré sinimá, táwọn ọmọ kéékèèké tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, tí wọ́n bá pè yín pé ẹ wá bá a ṣe movie, ṣùgbọ́n orí YouTube la fẹ́ gbé sí, ẹ ò lẹ́ẹ̀wá? Kí nìdí gan-an? A fẹ́ gbọ́dì. Ẹ jẹ́ wo ohun tí Fẹ́mi Adébáyọ̀ tó fi dáhùn fún Mr Latin. Mo tún ń padà bọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ ìdáhùn náà.
Thank you so much, Mr. President. Àkọ́kọ́ ni wípé mi ò rò pé nǹkan kan wà tó ń pè ní cinema actors and YouTube actors. Ṣùgbọ́n tẹ́ bá sọ pé ó wà, ìyẹn difficult fún mi láti dáhùn fẹ́ lòmíì, mo lè dáhùn fúnra mi. Bí mo ṣe ń ṣe ìtànpè ní cinema film tó bẹ́ẹ̀ ló dá mi lójú pé mo ń ṣe YouTube náà. This year, I have acted not less than 10 or 15 YouTube films. Méjì inú ẹ̀ tèmi ni mo produce YouTube films. Ìyókù ò tí ì jáde, kò dẹ̀ ń ṣe ti tèmi. Wọ́n invite mi wá ṣe ni. Èyí tí mo rí bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn producers, ẹ̀yin gangan lẹ́ ń segregate ẹ̀ pé ẹ fi Fẹ́mi Adébáyọ̀ lé, ó ti di cinema actor, owó ẹ̀ máa pọ̀. Ẹ jẹ́ ká rí èèyàn kan péré nínú hall yìí kó jáde kó sọ pé òun pè mí síṣẹ́, mo wá ní.
Tá a bá ń tanra wa lókù, segregation ṣì wà, ṣùgbọ́n nǹkan kan wà tó ṣẹlẹ̀ lọ́dún yìí tínú mi sì fi dùn. Gbogbo yín náà lẹ wò pé Kọ́lé Oṣó, gbogbo yín náà lẹ wo movie náà. Ẹ rí i pé orí YouTube nìkan lẹ ti rí, kì í ṣe sinimá movie, ṣùgbọ́n owó tí Kọ́lé Oṣó pa, ó dá mi lójú pé ó lójú sinimá movie tó lè pa lọ́dún yìí. Ó ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré orí ìtàgé ńlá jàǹkànjàǹkàn káwọn náà tún èrò wọn pa pé àá ṣé wípé èèyàn lè ṣe movie tí yóò wà lórí YouTube tí yóò sì ní adúrú view báyìí. Ṣùgbọ́n kó tó di pa máa lọ jìnnà, gbogbo yín náà lẹ ti gbọ́ ohun tí Fẹ́mi ọmọ Adébáyọ̀ sọ. Ó ní pé àwọn producer ni ẹ máa ń segregate wọn, ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí n like Ọdúnládé Adékọ́lá ní pé ẹ rí i pé bó ṣe ń ṣe rí orí YouTube, gẹ́gẹ́ bí Fẹ́mi Adébáyọ̀ sọ, bóun náà ń ṣe YouTube, òun ṣe sinimá náà ni eyín Ọdúnládé Adékọ́lá ló tún ń ṣe sinimá, ó ń ṣe YouTube, ó ń ṣe sinimá. Ẹ sì lè rí i kó jẹ́ yí pé bóyá ẹ nílé, torí pé ẹni tí wọ́n ń pè ní actor, ṣe mọ̀ yí pé ìgbà lónígbà ń kà ní. Àwọn ìgbà kan ti wà tó jẹ́ pé eré orí ìtàgé la fi ń ṣe kinní làwọn èèyàn ń wò. Ìgbà ó yá, wọ́n gbé sí VHS tó jẹ́ pé à ń wo kásẹ̀tì tí wọ́n ó máa fi kámẹ́rà kéékèèké wọ́n ó máa fi yà á, ìyẹn aláfọwọ́yí. Ìgbà tó yá, wọ́n tún gbé dé Netflix wọbẹ̀. Ìgbà ó yá, sinimá wọbẹ̀. Ìgbà ó yá, àwọn èèyàn tó rí pé YouTube ó ṣeé ṣe ká tó rí pé platform mi ó tún jáde lọ́jọ́ iwájú. Torí náà l'actor gbọ́dọ̀ fi máa wò ó pé òun ti dàgbà, òun ti débi pé yes, òun ò lè máa lọ sí ẹni iṣẹ́ mọ́. Àwọn èèyàn ní iṣẹ́ kékeré náà ni máa ń pe iṣẹ́ ńlá wa. Torí Fẹ́mi Adébáyọ̀ náà sọ nǹkan kan, ó ní ó ṣeé ṣe kó jẹ́ yí pé àwọn producer ní ń segregate pé ẹ mọ̀ pé lágbájá torí owó rẹ̀ ó pọ̀. Ó lágbára o. Lórí tó sọ yìí, ẹ mọ̀ yìí pé eyín Mercy Aigbe náà, òun náà máa ń ṣe sinimá, ó sì máa ń ṣe eyín YouTube. Ṣùgbọ́n àwa mọ̀ bóyá tí àwọn tó jẹ́ upcoming tí wọ́n bá pè é sí eré orí ìtàgé YouTube, bóyá wọ́n máa ń lọ, torí pé ọ̀rọ̀ ilé ayé yìí, set by set ni, caucus by caucus ni. Sẹ́yìn pé tí èèyàn bá ti dé stage kan, èèyàn ó wò pé, "Ah, èmi ò lè máa ṣe irú iṣẹ́ báyẹn mọ́ o. Èló ni mo fẹ́ pa ń bẹ̀? Èló ni wọ́n fẹ́ fún mi tí n bá lọ sí?" Ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá n tí ń ṣẹlẹ̀ láàrin pé mi ò lè eré YouTube lásán. Àbí ẹ̀yin olólùfẹ́ wa, kí ni èrò tiyín lórí nǹkan tí ń ṣẹlẹ̀ pé YouTube lélẹ́yìí, cinema movie lélẹ́yìí?